Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tí n bá ti sọ̀rọ̀ mi, kò ń ṣe dandan ni kó gbọ́. Apart from pé kò ń ṣe gbogbo ni kéèyàn gbọ́, kì í ṣe gbogbo nǹkan tí mo bá sọ ló máa wúlò fún àwọn ilé mi. Bí ilé bí ó ṣe máa bí nǹkan tó wọ́n gbà ní ilé A, ilé B lè má lè accommodate ẹ̀. Nǹkan tí wọ́n lè facilitate ní ilé A, ó lè má ṣe facilitate ní ilé B. So according to bí ilé ẹ bá ṣe rí, bí setting ilé ẹ bá ṣe rí ló ṣe máa apply anything tó bá gbọ́. Mo ń gbọ́ oríṣiríṣi lórí Facebook. Tí n bá sọ wípé kò sí equal right ní ilé ọkọ láàrin ọkọ àti ìyàwó, kì í ṣe kò ń ṣe pé mò ń try láti sọ pé kí ọkọ kó mú ìyàwó sí. Ẹ wá gbọ́, tó bá wá lọ́kọ tó dáa tó lórí ọ̀rọ̀ pé ó fẹ́ sọ obìnrin dẹrú, tó bá èmi tèmi bá ní ọkọ tó dáa, ní ọkọ tó mọ̀ mí ní ọkùnrin, tó mọ̀ mí ní obìnrin, ní ọkọ tí ó dúró gẹ́gẹ́ bí ọkọ fún mi, tí ò sí lára, tí ò sí pé máa fòkó nìṣó, pé everything, every slightest thing, opportunity, pé ó ṣàfẹ́ máa fìtìná tí èèyàn ni. Tèmi bá ní irú ọkọ tó jẹ́ wípé ó fún mi ní support, tí bá rí ọkọ tó regard mi, tí bá rí ọkọ tó jẹ́ pé kò sí nǹkan pé ó máa ń kẹnu kò, ó lójú nǹkan tó lè sọ sí mi, tí bá ní ọkọ tó gẹ̀ mí, tó kẹ́ mi, tó bá mi kẹ́ àwọn ọmọ mi, máa di ẹrú fún, máa di ọ̀dẹ fún. Mi ì ní bá struggle equal right, máa jẹ́ kó máa have way provide, because ọkọ tí ò bá fún ẹ ní lára àbí tí ò fún ẹ ní lára, tí ò fún ẹ ní ìnira, kí ló dé tó fi ní jẹ́ kó have way ẹ̀? So ẹ ń fẹ́ sobìnrin dẹrú, wàláì, tó bá mi ní dandan kọ́ ni kò gbà o. Mo kàn ń sọ tèmi ni o, dandan kọ́ o. Tí ò bá tó bá ti fi pé o ti ṣe báyìí, o ò lè ṣe báyìí fọ́kọ ẹ, tó bá jẹ́ nǹkan tó pè ẹ́ ní tọkọ ẹ dẹ̀gbà ṣé, kí ló dé tí mi ò ní, ẹ jẹ́ ń lora mi, kí ló dé tí mi ò ní di ẹrú fún ọkọ tó bá dáa sí mi? Kí ló dé tí mi ò ní fi owó tọ́ ọkọ tó bá dáa sí mi? Kí ló dé tí mi ò ní fi di ọ̀dẹ̀ dandan sí ọkọ tí ò bá ní kí n fò kí n nìṣó, tó bá mọ̀ mí lóbìnrin, tó mọ̀ mí níyà ọmọ, tó mọ̀ mí níyàwó, tó kẹ́ mi, tó kẹ́ àwọn ọmọ mi, kí ló dé tí mi ní forí ṣe kí n fọrùn ṣe síbẹ̀? Kí ló dé tí mi ní para mi lórí ọkọ tí ó bá dá sí mi? Ṣé mọ̀ pé mi ò lòyìn sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tí n bá lòyìn, wọ́n ní Yínká fẹ́ jẹ́ kẹ́ di ẹrú fóbìnrin. Èmi á di ẹrú fún kẹ́ di ẹrú fọkùnrin, èmi á di ẹrú fún ọkùnrin tó bá dáa. Èmi á di ọ̀dẹ̀ fún ọkùnrin tó bá dáa. Èmi á gbé orí mi balẹ̀ fún ọkùnrin tó bá dáa. Èmi ò wá mọ̀ wọ o, ọkùnrin lè dáa kí wọ́n mọ̀. Èmi ò ní bá ọkùnrin tó bá dáa gbàgàgbà mi ní, màá jẹ́ kó mọ̀ pọ́kùnrin lòun nínú ilé. Màá kẹ́, màá gẹ̀ fún ọkùnrin tó bá dáa. Ṣùgbọ́n ọkùnrin tí ò bá dáa, èyí tí ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé mo máa gbà, èmi ò ní gbà. Ọkùnrin tí ò bá dáa, mi ò ní gbà. Tó bá fìtìnà tì mí, èmi gan máa fìtìnà tì ẹ̀, máa double triple fìtìnà tì ẹ̀. Pé ọkùnrin tó bá dáa, máa di arìndìn fún. Ọkùnrin tó bá jó ní fìtìnà tì, gbogbo ìgbà tó bá ti ń rántí mi báyìí, ìbànújẹ́ ló máa máa rántí. Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà tó bá ti ń rántí Yínká báyìí, ìbànújẹ́ ló máa máa rántí, kò ní rí nǹkan tó dáa sọ nípa mi. Ọkùnrin tí ń bá try láti dá sí, tó bá lóun fìtìnà tì mí, kì í dẹ́ ṣe pé bóyá mo máa ṣèkà fún iṣẹ́ ọwọ́ mi, máa spite ẹ̀, máa wà spiteful fọkùnrin tí ò bá dáa, fọkùnrin tí mo rí pé mo kẹ́ mo gẹ̀, ṣùgbọ́n pàpà bẹ́ẹ̀ ó ní kí n fò kí n nìṣó, máa wà spiteful. Pé ọkùnrin tó bá dáa, tí ọ̀pọ̀lọpọ̀ tó bá dáa, kò sí nǹkan tí ò yẹ kí obìnrin ṣe fún. Ẹ wá gbọ́, àwọn ọkùnrin tí ò dáa ló pọ̀ láyé. Tọ́lọ́run bá wá ka ẹ̀kún ìkan nínú àwọn obìnrin tí ọkùnrin tó dá bọ́ sí lọ́wọ́, ó ò ṣe wò ó pé àṣàyàn ni ẹ́ nínú àwọn obìnrin.
Ó ṣe wò wípé Ọlọ́run kọ̀ wò ó wù ẹ́ ṣe láàánú ni, kó wá mú ọkùnrin yẹn, kó wá máa tata rẹ̀ sin Ọlọ́run, tata rẹ̀ sin iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Kódà kọkùnrin yẹn má ní kọ́bọ̀, torí kò ṣe gbogbo ọkùnrin tó lówó ló dáa fóbìnrin. Owó kọ́ lọkùnrin fi ń dáa fóbìnrin. Àmọye àwọn tí ọkọ wọn lówó ṣùgbọ́n tí wọn ò ráyọ̀, tó yẹ pé plastic smile náà wá ń rẹ́rìn níta. Tọkùnrin bá dá sí ẹ, mi ò kọ́ yín wọ́n sí, mi ò ní kẹ́ dẹrú omi, mi kọ́ yín, kò ṣe ti yín o, mo kàn ń sọ ni o. Ó wù ẹ́ kó gbọ́, wù ẹ́ kó má gbọ́, ní mental capacity o. Ẹ lè filter o, ẹ lè decide láti yá tànù kẹ́ sọ sínú bíìnì o. Àmọ́ tọkùnrin bá dá sí ẹ gẹ́gẹ́ bí obìnrin, tó dẹ̀ mọ̀ wípé àwọn tó da ò pọ̀, kí ló dé tó lè dẹrú sínú ọkùnrin yẹn? Kí ló dé tó lè dọ̀dẹ̀? Kí ló dé tó ò ṣe lè máa jẹ́ kí ọkùnrin yẹn tiẹ̀ máa have way, especially kó máa have way, especially èyí tí ò bá ní pa ẹ́ lára, èyí tí ò bá ní fìtìnà tiẹ̀, kó kọ̀ jẹ́ pé kó fi ṣe bí ọkùnrin? Kí ló dé gan tí wọ́n gbogbo òfin lè máa jẹ́ kọkùnrin yẹn feel bí ọkùnrin nínú ilé? Tí ọkùnrin bá dá sí ẹ, tá a dẹ̀ mọ̀, tèmi àti ẹ mọ̀ pé èyí tó pọ̀ jù nínú àwọn ọkùnrin, èyí tí ò dáa ni. Tó wá wá jàjà rí ọkùnrin kan tó dáa, ọkùnrin yẹn nìkan kọ́ ló yẹ kó fẹ́, ó yẹ kó fẹ́ tẹbítẹbí, taratara ni. Nítorí kò ń ṣe gbogbo ọkùnrin tí ìyàwó kúrò nínú ilé ẹ̀, ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta ni ò dáa o. Àwọn ọkùnrin míì, wọ́n kàn máa ń wà unfortunate ní dẹ́ pé fìtìnà tí obìnrin ló ń bọ́ sí wọn lọ́wọ́. Àwa lè fi pé torí pé ọkùnrin ti pààrọ̀ ìyàwó, a lè fi judge ẹ̀ pé kò dáa. Tó bá wá bọ́ sí ọwọ́ ọkùnrin tó ti pààrọ̀ ìyàwó tó wá jàjà dáa, èmi màá kẹ́ ọkùnrin yẹn pa ni o. Honestly, màá kẹ́ pa ni. Kódà kó kéré, kó má ju òkìní lọ. Kò ń ṣe owó nìkan náà fi ń kẹ́ ọkùnrin. Màá fi ìfẹ́ kẹ́, màá fi ọ̀wọ̀ kẹ́, màá respect ẹ̀, màá gbé sórí bí ìgbà wo kó má ju ọkìnrin lọ, ó máa dàbí giant lójú mi ni. Màá dẹ̀ jẹ́ kó ayé rí bí giant, nítorí pé kì í ṣe stature, kì í dẹ̀ ń ṣe owó ló ní ọmọlúàbí ọkùnrin. Kì í ṣe stature, kì í ṣe owó, kì í ṣe ìwé ní ọmọlúàbí ọkùnrin. Ọmọlúàbí ẹ̀kọ́ ni. Ọkùnrin tí wọ́n bá dẹ̀ kọ́ tó níwọ̀ ọmọlúàbí lọ́wọ́, ó yẹ kíyàn máa ti ara ẹ̀ sin Ọlọ́run, ó yẹ kíyàn máa credit ẹ̀, ó yẹ kíyàn máa credit àwọn òbí tó bí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ẹranko ni wọ́n ní ìtó tiẹ̀ ní àwọn ìtó tiẹ̀ láwọn lẹ́sìn gan, ẹ̀sìn náà ní wọn ò lẹ́sìn ẹ̀sìn. Àwọn tó dẹ̀ láwọn lẹ́sìn yẹn, àwọn ló lẹ́sìn jù náà fi ìwà tí ò da, ìwà burúkú, ìwà nínilára, ìwà ìlara, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún aṣọ, ìwà àgbèrè, àwọn náà fi balẹ̀ ayé jẹ́ jù. Tó bá wá rí i tẹ́ pé kò tiẹ̀ wá ní nǹkan kan, hardly ló fi ń kírun, ló fi ń lọ sí church, kó tiẹ̀ tó jẹ́ pé ọ̀pẹ̀lẹ̀ ló ń gbé, kódà kí n ní babaláwo tó níwọ̀ ọmọlúàbí, màá kẹ́, màá gẹ̀. Kì í ṣe dandan ni kò gbà ọ́. Ọkùnrin ẹ̀ lè da kó sọ di janwé, ọkùnrin ẹ̀ lè da kó sọ di olórí burúkú. Wàhálà tiyín nìyẹn. Adult ló ní kálukú. Bí èmi ṣe sọ pé mo máa ṣe, tí mo dẹ̀ ṣe fíìpò ṣe yẹ kí ọkọ obìnrin alálùbáríkà ṣe nìyẹn. Tí n bá rí, mi ò kí ń sọ. Bí èmi ṣe fíìpò yẹ kóbìnrin alálùbáríkà ṣe nìyẹn. Tó bá wá sọ pé nítorí pé ọkùnrin ẹ̀ da, òun take it for granted, nítorí pé ọkùnrin ẹ̀ da, ó fi pé ọ̀dẹ̀ ni, lágbára Ọlọ́run ọba tó nílé ayé àti ọ̀run, á bá mi gba ọkùnrin yẹn tó dá yẹn lọ́wọ́ ẹ̀, á bá mi gbé fún ẹni tó mọ̀ lò, á wá replace ẹ̀ fún ẹ pẹ̀lú ẹranko. Wàá lè o mọyì rírí gẹ́gẹ́ bí obìnrin, wàá lè wá mọyì fífẹ́ kù. O mọyì rírí, wàá lè wá mọyì fífẹ́ kù. Tọkọ ẹ bá da, àbí tọkùnrin tó dá bọ́ sí ẹ lọ́wọ́ tí ò ń yọ àyọ̀jù, Ọlọ́run á bá mi gba àyọ̀jù yẹn. O wàá mọ̀ pé ó yẹ kó máa yọ àyọ̀jù, kó máa tara ẹ̀ sí Ọlọ́run, ṣùgbọ́n òun tara ẹ̀ bú Ọlọ́run pé mi ò deserve ọkùnrin. Ọlọ́run á bá mi gba ọkùnrin yẹn lọ́wọ́ ẹ̀, á bá mi replace ẹ̀ pẹ̀lú irú ẹni tí irú ẹ̀yin obìnrin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ deserve. Arábìnrin, ọkùnrin tó bá da tó bá bọ́ sí ẹ lọ́wọ́, di ẹrú fún. Tọkùnrin tó da tó bá bọ́ sí ẹ lọ́wọ́, gbogbo nǹkan tó bá ní láyé ni kò fi kẹ́. Tọ́lọ́run bá kẹ́ ẹ ju ọkùnrin yẹn lọ, jọ nítorí Ọlọ́run, má jẹ́ káyé mọ̀ pé Ọlọ́run kẹ́ ẹ jù lọ. Tó bá ti dáa, tọkùnrin yẹn bá dáa, pẹ̀lú bí mo tún ṣe ń sọ yìí náà, kì í ṣe dandan o. Tó má ní ò lè ṣẹrú, O ò lè ṣe kíní kan. Ọkùnrin tó bá da, wọn ń ṣe equal right pẹ̀lú ẹ o. Wọ́n ń ṣe equal right pẹ̀lú ẹ o. Nítorí pé ọkùnrin tó bá da, ó yẹ kó mọ̀ pé wọ́n kọ́ dáadáa. Ìwọ ò lè tún kọ́. Tó bá ti ń ṣe equal right pẹ̀lú ọkùnrin, ó ti ń tukọ́ nìyẹn. Kì í ṣe dandan ní kẹ́ ẹ gbà o. O lè mú agolo kó máa lu ọkọ rẹ lórí. O lè mú kó bú ìyá àti bàbá ẹ. Wàhálà tì ní nìyẹn. Àmọ́ ní tèmi ní tèmi o, ọkùnrin tó bá da, èèyàn máa ń kẹ́, ó máa ń gẹ̀, ó máa ń pọ́n lé ni. Sabarikolo.com. Ẹ káàárọ̀. Èyí tí ò bá dẹ̀ da náà tó bá bọ́ sí lọ́wọ́, ó depend lórí choice ẹ. Tó bá ti rí wípé o ti put in best ẹ sí, bó bá kọjú wájú sí ẹ tá, bó bá kẹ̀yìn sí ẹ tá, tó bá kọ̀ wọ̀ nìkan, tèrò ara ẹ pa. Èmi kọ́ ni máa sọ nǹkan tó máa ṣe fún ẹ. Ẹ káàárọ̀.